Kí la fẹ́ sọ nípa tiẹ̀? Irú ìwà wo ló wù? Kí ló ṣe láàrin ẹbí, láàrin ìjọ? Ìjẹ̀ṣà Sports Club ń tó fi ṣe ìwàásù fún ìyá ọmọ nìyí, òun náà ló tún fi ṣe ìwàásù ní Sports Club. Ó ṣe dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọ Ọlọ́run. Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín fún ìtọ́jú bàbá wa nice day. Àdẹ̀tútúpẹ́ náà, ìyá wa náà tún wà lórí ìjókòó yìí. Ẹ̀yin ará mi nu Olúwa, kí la lè sọ nípa tìrẹ? Rere ló mọ̀ ṣe òun lónìí, òun la rí níbí lónìí. Ẹ jẹ́ ká ṣe dáadáa, Olúwa yóò gbọ́ àdúrà wa.
Ẹ ṣe bàbá àti màmá àgbà ajá yín dá o, iṣẹ́ wo. All right, from the church, the Cathedral Church of St. John Ìlọrin, yá àjọ ẹgbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan níjẹ̀lẹ́kẹ́. God bless you.
Clear báwo? Clear báyìí. Kò clear báyìí. Clear báyìí náà.
Praise the Lord.
Ti dáa.
Bàbá Aláké, ó jẹ́ ìkan nínú àwọn chiefs, àwọn ìjòyè church cathedral, bàbá ìwé. Ó dùn wá wípé wọ́n ti lọ. Wọ́n á mọ̀ wípé Ọlọ́run fẹ́ràn wọn ju àwa pàápàá lọ. A fẹ́ràn wọn o, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn wọn jù wá lọ. Bàbá Aláké jẹ́ ènìyàn tútù. Bí èmi ṣe mọ bàbá Aláké nìyẹn, ó jẹ́ ènìyàn tó nínú tútù, tó dẹ̀ fẹ́ràn èèyàn. Gbogbo time tá a fi máa ń wà pẹ̀ tá bá ti wà pọ̀, bàbá ò kì í bínú. Wọ́n á sọ nǹkan tó fẹ́ sọ o, wọ́n á sọ, but wọ́n máa tẹ tí anybody bá bínú, wọ́n á ní rárá o, mi ò fẹ́ bí yín nínú. Nǹkan tí mo fẹ́ sọ ni mo sọ yẹn, ẹ má bínú. Bàbá jẹ́ èèyàn kan tó yẹ pé ó fẹ́ràn àwọn èèyàn, ó fẹ́ràn gbogbo wa. And mo dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ ìjọ mìíràn, wọ́n máa, apart from the Chiefs Club, wọ́n máa ń wá sọ́dọ̀ wọn fún advice. Torí mo mọ̀ yẹn, àwọn ọmọ the youth, àwọn èwe, wọ́n súnmọ́ bàbá gan-an. A lè gbàdúrà wípé k'Ọlọ́run gbà wọ́n sí afẹ́fẹ́ rere. Ìfẹ́ tí wọ́n ti fi hàn sí gbogbo wa, kí Ọlọ́run jọ̀wọ́ kó fi ìfẹ́ hàn sí àwọn ọmọ, kó bá wọn tọ́jú àwọn ọmọ wọn, kó tọ́jú aya wọn tí wọ́n fi sílẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o. Ẹ ṣé. Thank you.
Thank you, the Ìyá of the Cathedral Church of St. John Iloro, Dame Dr. Mrs. Iyabo Fagbo. Thank you. Àwọn ọmọ ni wọ́n wá sọ báyìí, wọ́n ti gbọ́ ohun tí àwọn ènìyàn sọ díẹ̀. Táwọn ènìyàn ti sọ nípa bàbá wọn. Kí làwọn náà ní sọ nípa bàbá wọn? One of the children. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ó gbé yín bàbá rẹ.
Praise the Lord. Praise the living God. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀yin bàbá mi. Bàbá dáadáa ni bàbá mi. Kì ó dẹ̀ fẹ́ kò í fẹ́ kí ìjà ṣẹlẹ̀, especially láàrin èmi àtàwọn àbúrò mi. A ní má worry, má worry, màá settle ẹ̀, màá bá yín ṣe, kò ní sí kíní kan. Bí bàbá mi ṣe máa ń ṣe nìyẹn. Bàbá mi ò kò kì í ṣe oníwàhálà. Tó bá bínú sí i, inú ẹ̀ ò ní pẹ́ rọ̀. Ó lè bínú, ó sọ pé ó lè ní àbí kíní kan fẹ́ jojú rẹ ní àbí kíní kan ibẹ̀ ló mọ, kò ní gbé ẹni yẹn sínú. Bàbá mi ò ṣe wà burúkú. Ẹnu mi náà dùn látànà tí Gbogbo èèyàn ti ń sọ gbogbo nǹkan tó ń sọ, ẹni tó sọ̀rọ̀ bàbá mi láì dáa, ìyẹn gan jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú títí, torí gbogbo wọn kì í ṣe pé bóyá wọ́n ríra wọn àlọ́ sí sports club nǹkan.
Have a nice day. A kí gbogbo àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ, gbogbo ẹbí, ará àtọ̀rẹ́, Olúwa wà pẹ̀lú yín o. Ní ìkóríta yìí ta lẹ́yìn náà la máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, á gbàdúrà fún wọn. Ṣùgbọ́n sìn a fẹ́ ṣe la máa bá wọn yin Ọlọ́run, á bá wọn dúpẹ́ pé àánú gbà. Wọ́n tún ń ṣẹ̀yẹ ìkẹyìn fún bàbá wọn. Ó tọ́pẹ́, ó tọ́pẹ́. So wọ́n á dúpẹ́ lẹ́nìí, wọ́n á tún dúpẹ́ lọ́la. Hallelujah. Olúwa á máa fààyè gbà yín o. So you come out now, and as the choir leads us, we will thank God with you. God bless you. Ẹ jọ̀ọ́, nígbà tí wọ́n bá. Thank you, Lord. What shall we say unto the Lord? All we have to say, thank you, thank you, thank you, thank you, Lord. Thank you, Lord. All we have to say, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All we have to say, thank you, Lord. What shall we say to you, Baba? For what you have done in our life? What shall we say to you, Lord? All we have to say, thank you, thank you, thank you, Lord. Thank you, Lord. All we have to say, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All we have to say, thank
Will be sufficient for her in a time like this, in the name of Jesus Christ. Father, we also pray for the children that you will keep them, protect them, guide them, and direct them in all their ways in the name of Jesus Christ. We pray that the vacuum created by Papa's demise, Lord, you will fill it in their lives in the name of Jesus Christ. I pray you will be their shelter, be their guidance, and be their everything in everything in the name of Jesus Christ.
We pray for friends and well-wishers and family members that are mourning him. Comfort each and every of us in Jesus' name. Pray for all the members of the Cathedral Church of St. John in Iloro and the Light of Christ Society, that you will replenish them, console and comfort them in Jesus' name. Thank you, Father, for your praise.
Praise the Lord. Ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún Olúwa, ká wà ní ìdákẹ́jẹ́jẹ́. Ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún Olúwa. Ọ̀rọ̀ náà jẹ́ kó nítumọ̀ nínú ayé wa. Jẹ́ kó tan ìmọ́lẹ̀ sínú ọkàn wa. Jẹ́ kó fún wa ní ìrètí ìyè àìnípẹ̀kun. Ká sì lè bá ọ jọba ní ibi ìtura ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo rìn káàkiri, mo sì rí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni à ń ráhùn nínú ayé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń ké ìrora fún oríṣiríṣi ìdojúkọ, làásìgbò, wàhálà, àfàtó àti ìdààmú tí ọ̀pọ̀lọpọ̀ wa ń bá kiri. Ní ọ̀pọ̀lọpọ̀ wà la rí pé kò sí ìdánilójú ààbò, bẹ́ẹ̀ ni kò sí ìfọ̀kànbalẹ̀ níbi gbogbo tá a wà. Èyí mú ìdàrúdàpọ̀ bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lórí ilẹ̀ alààyè. Ṣùgbọ́n mo wá wòye wípé pẹ̀lú gbogbo làásìgbò, ìdààmú àti ìpòrúru ọkàn yìí, ǹjẹ́ ìrètí ṣì wà? Èyí ló mú wa lọ sínú àkórí tí mo pè ní lẹ́yìn. Tẹ́ bá wo yẹn, ìlà méjì àkọ́kọ́ yẹn jẹ́ kó yé wa pé lóòótọ́ àti lódodo, gbogbo ohun tá à ń là kọjá nínú ayé yìí, ayé yìí jẹ́ ayé tí kò ní ìgbẹ́kẹ̀lé kankan. Ó jẹ́ ayé tó jẹ́ pé búburú, wàhálà ló wà nínú rẹ̀. Nínú ayé yìí, kò sí ohun kan tí a tiẹ̀ lè rí tọ́ka sí pé ohun ìdánilójú nìyí. Abálájọ tí ìwé Oníwàásù náà fi sọ wípé nínú ayé yìí gbogbo ẹ̀ asán nínú asán ni. Tẹ́ bá wá wo abala tó ṣẹlẹ̀, ó ní ibi rere kan wà. Níbi rere tá à ń sọ yìí, ó jẹ́ kó rí wa wípé àyípadà kò sí níbẹ̀, kò sóru àfọ̀sán títí. Ó wá béèrè wípé sọ fún mi, ṣé o máa wà níbẹ̀? Ibi rere tá à ń sọ yìí, orí yìí jẹ́ kó yé wa pé kò sí ohun ẹ̀ṣẹ̀ kankan tó lè wọbẹ̀, kò sí ohun èérí kankan tó lè wọbẹ̀ láti bà ẹwà ibẹ̀ jẹ́. Lébùté dáradára ni a kò ní gbúròó ẹkún mọ́. Lébùté yẹn, tẹ́ bá dẹ̀ wo ìwé ìfihàn tí wọ́n kà fún ara yẹn náà, ó ní kò ní sí ikú mọ́, kò ní sí ẹkún mọ́, kò ní sí ìbànújẹ́ mọ́, kò ní sí ìrírí irú èyí tá à ń rí nínú ayé yìí. Àwọn ìrírí ká gbé nípa, àwọn ìrírí ká gbé ní wọnú ilé ká dẹ̀ fi ní ṣògùn owó, àwọn ìrírí tá a rí kọ́dẹ̀ náà wá lágbádá àdẹ̀rí láàrin ìṣẹ́jú díẹ̀, àwọn ìrírí kálómi ìjẹ́ lọ kókun só nítorí tó ti gbogbo pẹ̀lú. Ó ní àwọn ìrírí yìí ànírí ní ibi rere tá à ń sọ yìí. Ó wá tún béèrè wí ni ṣó máa wà níbẹ̀. Ibi wáwo ibẹ̀ kẹta yẹn, ó wá sọ fún wa the prerequisite, the yardstick, àwọn nǹkan tá a nílò láti dé ibi rere yìí. Ó wá béèrè lọ́wọ́ ènìyàn, ó ní ta ni yóò débẹ̀? Number one, onírẹ̀lẹ̀. Àwọn tó máa wà níbi ìtura yìí, ibi ìrètí ìkẹyìn tá a ní lẹ́yìn ayé búburú yìí, ẹni àkọ́kọ́ tó tọ́ka sí àwọn tó ní ìrẹ̀lẹ̀. Number two, tó fi ìbẹ̀rù sí Olúwa, àwọn tó ní ìbẹ̀rù Olúwa nínú ọkàn wọn. Má gbàgbé, téèyàn bá ní ìbẹ̀rù Olúwa nínú ẹ̀, o ò ní ro èrò ibi sí ẹlòmíì, o ò ní gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, o ò ní gbé ìgbé ayé bí ìbábá kí n pa, a ní gbé ìgbé ayé àbí tẹ́nìyẹn bá dà mí lóògùn nù, ń gbọ́dọ̀ fọ́ lẹ́yìn. Ó ní àwọn tó ní ìbẹ̀rù Olúwa tí wọn kò náà ní ayé, àwọn tí wọn kò ṣe kí ni tí kò náà ní ayé. They see everything in this world as ephemeral. They don't pursue the worldly things. Wọ́n rántí ohun tó sọ fún wa pé we are in the world, but we are not of the world. Àwọn wọ̀nyí ni wọ́n rántí ẹ̀. Àwọn wọ̀nyí ni àwọn tó ní ẹ̀tọ́ láti wà níbi rere yìí, kì í ṣe àwọn tó wáyé ayé mọ́là.
Kì í ṣe àwọn tó jẹ́ wípé ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ pa. Kì í ṣe àwọn wọ̀nyí. And you have not yet, you are yet to be saved. This is the right time for every one of you to work out your salvation. I want to tell you, it's not by age, it's not by status, it's not went to Jesus and asked, "How can I be saved?" Ìwọ náà lè gbé ìgbésẹ̀ yẹn lónìí pé báwo mo ṣe lè lè, mo ṣe lè lè. Ohun tó nílò ni pé kí ayé rẹ fún Jésù lónìí o. Bàbá náìsè wọ́n ti san gbèsè wọn, ìwọ náà máa san gbèsè tiẹ̀. And it doesn't matter ìfúnra sọ níbi ìbàdí ẹ̀jẹ̀ sọ dáadáa lẹ́yìn sọ fún wa. Tí bàbá náìsè tó bá ṣe iṣẹ́ rẹ̀ yẹn, kò sí ẹnikẹ́ni tó máa ní kó wá wọlé, tààrà ní wá wọlé. Bẹ́ẹ̀ náà ní ẹnì kọ̀ọ̀kan wa, tí ẹnì kọ̀ọ̀kan wa bá ṣe iṣẹ́ rere yẹn, tá a bá kò nínú ayé yìí, a ó débẹ̀, kò sẹ́nikẹ́ni tó lè wà lọ. Jésù sọ pé èmi lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún wa níbẹ̀. Yí ayé rẹ wò mọ́ ìdájì. Àǹfààní sì wà pé torí kò sí ní. Àǹfààní sì wà pé nítorí kò sì jẹ́ àlàyé láti ronúpìwàdà. Ọ̀la ó lè pẹ́ jù fún èmi àti rẹ o. Tí ikú bá dé wí ni ṣé wo wà níbẹ̀? Yí ayé rẹ wò. Ṣe ìpinnu fún Kristi lákòókò yìí. Yọ̀ǹda ọkàn rẹ fún Kristi lákòókò yìí. Yọ̀ǹda ayé rẹ fún Kristi lákòókò yìí. Kò sẹ́nikẹ́ni tó mọ ohun ìkẹyìn tó máa sùn. Bẹ́ẹ̀ ni kò sẹ́nikẹ́ni tó mọ aṣọ tó kẹ́yìn tó máa wọ̀. Gbọ́ mi yé dáadáa. Ìhòòhò tó ń fọwọ́ bò yẹn nígbà kan ò ní lè bò mọ́. Gbogbo àwọn èèyàn ló kàn máa máa rí. Ò bá ronú wò lónìí kí ọlọ́jọ́ tó dé, wí ni ṣé ìwọ wà níbẹ̀? Ẹ jẹ́ ká tẹríba bá fún àdúrà. Ṣe ìpinnu fún Kristi lákòókò yìí. Pé Jésù Olúwa jọ̀ọ́, mo mọ̀ pé mo ti kùnà. Mo dẹ̀ fẹ́ wà pẹ̀lú rẹ ní gbogbo. Mo yọ̀ǹda, I surrender all to you. I take a decision for you. I surrender my life to you. Take over my life. Come right into my life. Rule my life. Rule my heart. Lord Jesus, I give my life unto you. I surrender all unto you. Count me worthy. Count me worthy in your kingdom. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa.
Àdúrà ó ṣe pàtàkì. Ilẹ̀kùn àánú yóò sì ṣí fún ọ.
Hallelujah. Bàtà bàtà láìkú kan, wọ́n máa fẹ́ wọ́n sì gbẹ́kẹ̀lé, wọ́n sì máa bá gbé títí. Mo fi gbogbo rẹ̀, mo fi gbogbo rẹ̀ fún Olùgbàlà mi ni mo fi wọ́n sílẹ̀. Ìpinnu ẹ nìyẹn nígbà tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí Ọlọ́run fọwọ́ tọ́ ọkàn rẹ, jọ̀ọ́ gbé ọwọ́ ọ̀tún rẹ sókè níbi tó wà. Kámẹ́rà ọ̀run wọ̀ ọ́. Bó o bá fi ìtìjú kọ̀ Jésù lónìí, ó ní ẹni tó bá kọ̀ ọ́ nínú ayé búburú yóò kọ̀ ọ́ níwájú Bàbá àti àwọn áńgẹ́lì rẹ̀ lọ́run. Bàbá náà ṣe ti lọ. Àǹfààní yóò gba Jésù, gba Jésù, ó ti kọjá. Ìwọ wà ní lónìí, jọ mi ò ní o jáde, sáà na ọwọ́ rẹ sókè, dìde níbi tó wà. Fi ọ̀wọ̀ fún Olódùmarè. Àkókò kan wà ò ní lè dìde bí mo ṣe ní ọ dìde mọ́. Dìde níbi tó wà. Mo fẹ́ kó o jẹ́wọ́ yìí níwájú Olódùmarè, torí pé ìwé mímọ́ sọ nínú Róòmù orí 10. Ojú Jésù bá tì ọ́ tó fi jòkó ńgbà mo ní kó dìde, ó ṣera ẹ̀. Àǹfààní mìíràn lè má wà fún ọ mọ́. Mo rénìyàn tó ti ṣe oúnjẹ tán tí ò dúró jẹ lókè èèpẹ̀. Mo ti rí bí mo ṣe kéré tó. Mo rẹ́ni tó sọ wípé mo ń lọ, mo ń bọ̀, tí ò padà délé. Fi ọ̀wọ̀ fún Ọlọ́run alààyè. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n, kó lè dọlọ́gbọ́n yìí. Dìde lórí ẹsẹ̀ rẹ níbi tó wà ní mo wí pẹ̀lú ọwọ́ rẹ. Ọwọ́ tó wá gbé sókè lẹ́ẹ̀kan, gbé lé àyà rẹ. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ ìyè rẹ tó ti jáde nínú ìfẹ́ sí mi lásàálẹ̀ yìí.
Mo dúpẹ́ nítorí pé ìwọ ti kú kémi ó má bàa kú, ó jìyà kí n má bàa jìyà, ó ṣètò ìgbàlà mi kí n má bàa ṣègbé. Ti yọ̀ǹda ohun gbogbo fún ọ láti jẹ́ kí o jẹ́ Olúwa mi àti olùgbàlà mi. Láti ìṣẹ́jú yìí lọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi àtẹ̀yìnwá jì mí, kó o sì ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé mi fún ọ. Wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ, kó o sì sọ mí di mímọ́. Láti òní yìí lọ, mo fi ayé mi fún ọ. Mo fẹ́ kó o jẹ́ Olúwa àti olùgbàlà mi àti olùdarí ìyókù ayé mi. Tó bẹ́ẹ̀ tí ikú bá pa ojú mi dé, kí n lè bá ọ jọba ìyè àìnípẹ̀kun. Ràn mí lọ́wọ́, jẹ́ kí n lè fi ohun gbogbo tí í ṣe ẹ̀ṣẹ̀ sílẹ̀. Torí pé ìwé mímọ́ sọ nínú Róòmù orí 4 ẹsẹ̀ 6 pé ẹ̀ṣẹ̀ kì yóò sì lágbára lórí yín mọ́. Má jẹ́ kẹ́ṣẹ̀ ò lágbára lórí mi mọ́. Ṣàánú mi látòní, fún mi ní ìgbé ayé òdodo gbé. Ní orúkọ Jésù Kristi náà, Olúwa wa. Ọlọ́run ayérayé, ṣe la gbé ga ní àṣálẹ̀. Torí pé ẹ mú kí ayọ̀ ó wà lọ́run lórí àwọn ọkàn tí wọ́n jẹ́wọ́ yín lásàlẹ̀ fún ẹgbà ìdí orúkọ àti olùgbàlà. Nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ ní ìwárìrì bá ọkàn wọn, torí wọ́n mọ̀ pé lọ́kọ̀ọ̀kan, nítorí a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan, pé lẹ́yìn rẹ̀ ìdájọ́. Wọ́n ti rí àpẹẹrẹ bàbá Náìsè tó wà níwòye ọdún tó kọjá, ṣùgbọ́n tí ò lè dìde níbi tí wọ́n tẹ̀ sí nínú pákó mọ́. Bàbá wọn ti jọ̀wọ́ yín bí Olúwa àti olùgbàlà báyìí. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ ẹnì kọ̀ọ̀kan mú lọ sókè ìgbàgbé. Gbogbo nǹkan tí ń sí ẹ̀ṣẹ̀, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wọ́n nù. Gbogbo ọkàn tó ti jẹ́wọ́ rẹ bí olùgbàlà tí wọ́n sì ṣetán àti dúró fún ọ yìí, fọwọ́ tó òdodo rẹ gbé wọn ró. Bàbá, ọ̀rọ̀ rẹ tó ti jáde sínú ọkàn ẹnì kọ̀ọ̀kan lónìí tí ìwárìrì bá ọkàn wọn láti jọ̀wọ́ ayé wọn fún ọ, má tó jẹ́ ó dìde ìdájọ́ sẹ́nikẹ́ni mọ́. Oore ọ̀fẹ́ láti tẹ̀lé ọ ní ìyókù ayé ẹnì kọ̀ọ̀kan, Olúwa gbé fún Ọlọ́run wa. Ògo ní forúkọ yín, Ọlọ́run wa. Jẹ́ kí ìrántí ọjọ́ òní tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ kẹta nínú oṣù ìkejì ọdún, kó jẹ́ ọjọ́ ìrántí rere ìgbàlà nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ògo ní forúkọ yín, Ọlọ́run wa. Fáwọn tí ò tí ì ronú jinlẹ̀ láti gbà yìí, jọ̀ọ́, oore ọ̀fẹ́ má jẹ́ ó dá mẹ́nìkẹ́ni lórí. Gbogbo àtọ́ bá yẹ mí padà sẹ́yìn, má jẹ́ ó pàdé ẹnì kọ̀ọ̀kan mọ́. Ràn wọ́n lọ́wọ́ kó jù wá lóògbé lóògbé ní wọn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Thank you, God bless you. Àti wọ́n ní ká kí màmá náà àti gbogbo àwọn ọmọ àti gbogbo ẹbí. I need to let you know that our bishop is the bishop theologian of the Church of Nigeria Anglican Communion. Àwọn náà fún wa ní date ní àti ọ̀la. Nígbà tó ti gbogbo diary wọn, wọ́n kọ̀ ráàyè squeeze ẹ̀. Wọ́n fẹ́ wà níjókòó yìí nírọ̀lẹ́ yìí. A jọ wà ní program títí di olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, torí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ, wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, yóò sì máa gbé ilé Olúwa láéláé. Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá olóore wa, dúpẹ́ ẹ ti fààyè gbà wá. Olúwa, gba ọpẹ́ wa. À ń lọ sí ilé wa, máa bá wa lọ, Olúwa. Gbogbo ipá àti agbára òkùnkùn, a bá wọn wí nítorí ti ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa bá wọn wí o. Òkùnkùn ayé má jẹ́ ó bò wá mọ́lẹ̀. Má jẹ́ kórí ẹnikẹ́ni wá gbàbọ̀dè o. Olúwa, à ń retí láti ṣe ìjọsìn.
Sìn lọ́jọ́ ọ̀la, fààyè gbà wá, Olúwa. Má jẹ́ á rí ìkọlù, má jẹ́ á rí ìkọlù, má jẹ́ á rí àjálù, má jẹ́ á rí ìdíwọ́. Gbogbo ọkàn tó ṣì ń bọ̀ lọ́nà lónìí àti lọ́la nítorí ẹ̀yẹ tí a ó ṣe lọ́la, Olúwa, fààyè gbà wọ́n. Bàbá, lẹ́yìn gbogbo ẹ̀yẹ yìí, jẹ́ ká lè ní ọpẹ́ lọ́dọ̀ rẹ. Ògo ni forúkọ ńlá rẹ fún wa. Bí o ti ń lọ, ojú Olúwa kó máa bá ọ lọ. Olúwa bójú wọ̀, kó fún ọ lálàáfíà, àlàáfíà nínú ọkàn rẹ, àlàáfíà lágọ̀ọ́ ara rẹ, àlàáfíà nínú ẹbí rẹ, àlàáfíà nínú ìrìnàjò ayé rẹ, àti ìbùkún Ọlọ́run Olódùmarè, ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, kí ó máa bá gbogbo wa gbé lónìí àti títí láéláé.